Àti ìgẹ̀bá Ànábì wa Muhammad. Gbogbo wa wà ń bí lẹ́nìí. Kò sí nǹkan méjì tó jẹ́ káriwo pọ̀ báyìí o. Torí ìfẹ́ ọmọ ìyá wa ni o. Ibi tó kú bá ti kú, ó dáa kíbẹ̀ pa lọ́lọ́. Ṣùgbọ́n kò sí nǹkan méjì tó mú wa tó fi dì báyìí. A fi ìṣesí wa hàn gẹ́gẹ́ bí olólùfẹ́ rẹ̀. Ẹ wá jẹ́ àna sùúrù sí ibi tá a bá dé yìí. Gbogbo ìjókòó wa wíwá ń bí lẹ́nìí. Èyí tó ṣàǹfààní gangan òun la fẹ́ ṣe yìí o, ládọ́tì yìí o. Ẹ wá jọ nítorí tọlọ́run. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ jẹ́ tó sáfù náà kó balance dáadáa. A pọ̀ tayọ ní sáfù ọkùnrin tayọ kámẹ́rì sáfù bíi 10. Ẹ jẹ́ kí sáfù ọkùnrin náà tí ò bá jẹ́ mẹ́ta, kó jẹ́ mẹ́rin, kó jẹ́ márùn-ún, ó ti pé 10. Ká tó ó wà ókè dáadáa, ó jẹ́ odd number. Ẹ wá jẹ́ farabalẹ̀, ẹ jẹ́ ṣe sùúrù. Akírun tó kú lára. Akírun tó kú lára. Ìmáàmù kan kírun sókú lára. Ìmáàmù méjì lè kírun o. Kódà ìmáàmù mẹ́ta mẹ́rin lè kírun o. Ìfẹ́ ló fà á o. Àdẹ̀fí ń ṣayẹ lọ́dọ̀ Ọlọ́run ni. Ẹ wá jọ ẹja nà sùúrù sí i.
Bàbá kírun bí.
Tá a bá ti kírun tán bí.
Kálukú ló ní ṣe sí.
Kálukú ló ní ṣe sí.
Dáre ní fi dáre ní wà ní.
Gbogbo àyè.
Bàbá kú òbí.
Bàbá kú òbí.
Bàbá dáyé.
Tá a bá dáyé pé lọ́hùn.
Mọ́mú bẹ́ẹ̀ wà bá kírun.
Bí mọ́mú bẹ́ẹ̀ bá kírun lọ́hùn. Wọ́n á tún kí o.
Kò sí rọ́ńbẹ̀ mọ́ o, kò sí rọ́ńbẹ̀ mọ́ wípé ṣé lóòótọ́ ni àbírọ́ ni àbóòótọ́ ni wípé Rukayat Gawat wípé ó ti dágbére fáyé, wípé ó ti lọ bọ́ lọ́wọ́n ọba tó dáa. Òun náà lẹ́ ń wòye o, bí wọ́n ṣe sin Rukayat Gawat, òun náà ni ẹ̀ ń wòye. Hey, Rukayat Gawat, gbajúmọ̀ olórin Islam, ó ti lọ bọ́lọ̀ ọba tó dáa o, ó ti já wàhálẹ̀ o, ó ti lọ bẹ́lẹ́dùmarè ọba. Ọ̀gá o, ní nǹkan bíi ìdájí àárọ̀ ọjọ́ Ṣẹ́gun Tuesday, ọjọ́ 24 oṣù kẹsàn-án ọdún 2024 yìí, ó ní ìròyìn ikú Rukayat Gawat òun ló gba orí ẹ̀rọ ayélujára kan. Ó wá ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ní kàyéfì wípé ṣó lè jẹ́ òótọ́, ṣó lè jẹ́rọ́, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí àbíbò? Nígbà tí oníkálukú ń gbọ́ ròyìn ikú Rukayat Gawat, di bá a ṣe ń sọ̀rọ̀ yìí, àwọn kan sì ń pè wá tí wọ́n ń text wa wípé ṣé lóòótọ́ ni, ṣé bẹ́ẹ̀ ló ṣe rí báwọn gbọ́ ìròyìn ikú Rukayat Gawat. Kò sí rọ́ńbẹ̀ mọ́ o, torí pé Rukayat Gawat ó ti kú o, ó ti dágbére fáyé, ó ti lọ bọ́lọ̀ ọba tó dáa. Ṣé ayé ọ̀nà ò jù báyìí lọ? Ọ̀gá o. N tó wá ń ṣe ọ̀pọ̀lọpọ̀ ní kàyéfì ni wípé bó ló ṣe wá jẹ́ tó fi wá jẹ́ wípé ikú àwọn olórin ẹ̀mí ó wá ń ṣe lemọ́lemọ́ lẹ́nu bíi ọjọ́ mẹ́ta yìí. Ó lágbára o. Ṣùgbọ́n ju gbogbo ẹ̀ lọ, n tó dájú ni kú o, n tó dájú ni kú. Gbèsè tí gbogbo ẹ̀dá tó bá ti wálé ayé, gbèsè tí gbogbo ẹ̀dá tá a jẹ ni tá a sì san. Ọjọ́ tí ó jẹ́ lọ́kàlùkọ́ san gbèsè tiẹ̀ ní ẹ̀dá kọ̀ọ̀kan ọmọ a kàn mọ́ bẹ lọ́hùn, a mọ̀ rawọ́ ẹ̀bẹ̀ sọ́bẹ̀ Elédùmarè wípé Kó jẹ́ ká pẹ́ láyé. Ṣùgbọ́n ọwọ́ Ọlọ́run ọba ò ní ẹ̀mí oníkálukú wà. Ọwọ́ Ọlọ́run ọba lẹ̀mí wá wà, torí pé gẹ́gẹ́ bá a ṣe gbọ́, àìsàn ráńpẹ́ ò ní wọ́n lọ sálé Rukayat Gawat yìí. Àìsàn ráńpẹ́ ni wọ́n sì tọ́jú ẹ̀. Ṣùgbọ́n èmi máa ń sọ o wípé ọ̀tọ̀ ni kú, ọ̀tọ̀ làárẹ̀, ọ̀tọ̀ làìsàn. Tí ikú ọba sì pani, yóò mú nǹkan kan náà dání, yóò mú nǹkan kan dání o. Sábàbí ikú ẹ̀dá lọ́sọ̀tọ̀ọ̀tọ̀. Ẹni tí mọ́tò pa àti kọ́ pé yóò kú, mọ́tò tó pa sábàbí ni. Ẹni tí iná jó tó gbabẹ̀ lọ tíná pa àti kọ́ pé yóò kú ni, ṣùgbọ́n iná náà fi ṣe sábàbí ikú ẹni bẹ́ẹ̀. Ẹni tó sì wà nù ilé tó sùn tí ò jí mọ́, oorun tó sùn tí ò jí mọ́ yẹn náà sábàbí kan ni. Ẹni tó sì ṣàìsàn lórí ní ń fọ́, tàbí ẹsẹ̀ kan ní ń ro, tàbí kíndìnrín kan ní ń ṣe, àrùn kínní kan ní, sábàbí náà ni. Tó dájú ni pé gbogbo ẹ̀dá ni ó padà kú. Kọ́bẹ̀ Èdùmàrè kó jẹ́ kí ọjọ́ jìnnà síra. Rukayat ti wáyé o. Rukayat ṣe ó ti ṣèwọ̀n tó lè ṣe. Rukayat Gawat ó ti lọ bọ́lọ́run ọba rẹ̀. Kọ́bẹ̀ Èdùmàrè kó bá ní rọ́ gbogbo àwọn ẹbí, ará, ọ̀rẹ́, olólùfẹ́, ojúlùmọ̀, àwọn ọmọ tí Rukayat Gawat tó fi sáyé. Kọ́bẹ̀ Èdùmàrè àtọkọ, kọ́bẹ̀ Èdùmàrè kó bá ní bùtútù sí wọn lọ́kàn, kó bá ní rọ́ wọn lójú, kó bá ní fi ìdùnnú àìlópin, kó bá ní fi rọ́pò ìbànújẹ́ ọkàn wọn. Ṣé ẹ gbàgbé pé bíi ọdún mélòó kan sẹ́yìn, òun náà ni bàbá Rukayat yìí, òun ni bàbá rẹ̀ di àwátì, tí ìròyìn ìgbà náà tó gbàgbóró, tí irú eléyìí tún wá ṣẹlẹ̀ sí ọmọ inú bàbá yẹn, Rukayat. Ohun gbogbo yé Ọlọ́run o. N tó ṣókùnkùn sẹ́dàá kedere ni níwájú Olódùmarè ọba, ọba arínúlóde, olùmọ̀ràn ọkàn, ọba tó mọ gbangba ẹ̀dá tó sì mọ kọ̀rọ̀ ẹ̀dá. Ó yé ọba Elédùmarè. Ó lágbára o.
Àtọ̀rọ̀ ìkẹ́ àti ìgẹ̀fẹ́ Ànábì wa Muhammad. Gbogbo wa wà ń bí lẹ́nìí. Kò sí nǹkan méjì tó jẹ́ káriwo pọ̀ báyìí o. Torí ìfẹ́ ọmọ ìyá wa ni o. Ibi tó kú bá ti kú, ó dáa kíbẹ̀ pa lọ́lọ́. Ṣùgbọ́n kò sí nǹkan méjì tó mú wa tó fi dì báyìí. A fi ìṣesí wa hàn gẹ́gẹ́ bí olólùfẹ́ rẹ̀. Ẹ wá jẹ́ àna sùúrù sí ibi tá a bá dé yìí. Gbogbo ìjókòó wa wíwá ń bí lẹ́nìí. Èyí tó ṣàǹfààní gangan òun la fẹ́ ṣe yìí o, ládọ́tì yìí o. Ẹ wá jọ nítorí tọlọ́hun. Ẹ jẹ́ ká ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́. Ẹ jẹ́ tó sáfù náà kó balance dáadáa. A pọ̀ tayọ ní sáfù ọkùnrin tayọ kámẹ́rì sáfù bíi 10. Ẹ jẹ́ kí sáfù ọkùnrin náà tí ò bá jẹ́ mẹ́ta kó jẹ́ mẹ́rin kó jẹ́ márùn-ún. Ó ti pé 10. Ká tó ó wà ókè dáadáa. Ó jẹ́ odd number. Ẹ wá jẹ́ farabalẹ̀. Ẹ jẹ́ ṣe sùúrù. Akírun tó kú lára.
Akírun sókun lára.
Akírun sókun lára.
Ìmọ̀ọ́mù kan kírun sókun lára.
Ìmáàmù kan kírun sókun lára.
Ìmọ̀ọ́mù méjì lè kírun.
Ìmáàmù méjì lè kírun o.
Kódà ìmọ̀ọ́mù mẹ́ta lè.
Kódà ìmáàmù mẹ́ta mẹ́rin lè kírun o. Ìfẹ́ ló fà á o.
A lè fi ṣáájú ẹ̀ lọ́dọ̀.
A dẹ̀ fi ń ṣayẹ lọ́dọ̀ Ọlọ́run ni. Ẹ wá jọ ẹja nà sùúrù sí i.
Bàbá kírun bí.
Tá a bá ti kírun tán bí.
Kálukú ló ní ṣe sí.
Kálukú ló ní ṣe sí.
Dáre ń fi dáre ní wà dé.
Gbogbo àyè.
Bàbá kú òǹbí.
Bàbá kú òǹbí.
Bàbá dáyé.
Tá a bá dáyé pé lọ́hùn.
Mọ́mù bẹ́ẹ̀ wà bá kírun.
Bí mọ́mù bá kírun lọ́hùn.
Wọ́n á tún kọ́.
Wọ́n á tún kí o.
Wọ́n nígbàgbọ́ sí káwọn máa kí mi.
Wọn ò nígbàgbọ́ sí káwọn má kí mi.